Ọ̀kan pàtàkì lára àwọn olùkọ́ iléèwé gíga, ìyún iléèwé gíga University of Abuja, tó tún ní ìmọ̀ nípa ohun tó ń ṣẹlẹ̀ lókè òkun, ìyún nípa àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àgbáyé, ìyún ọ̀jọ̀gbọ́n Abubakar Sadiq Abba, ó mà ti tú àṣírí ohun tó fa wàhálà gan láàrin olórí oko orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àti olórí oko orílẹ̀‐èdè tó lágbára jù ní gbogbo ayé, ìyẹn orílẹ̀‐èdè Amẹ́ríkà, United States of America, ìyẹn ààrẹ Donald Trump, tí ọ̀jọ̀gbọ́n Abubakar Sadiq Abba tó sì ti jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ owó ńlá, owó tabua kan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé sílẹ̀ ní ọdún tó kọjá fún alátakò Donald Trump, òun gan ni ó ń di wàhálà báyìí. Ẹ rántí pé ojú gbogbo ayé ló wà lára Nàìjíríà láti ọ̀sẹ̀ tó kọjá, nígbà tí ààrẹ Donald Trump tó kéde orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó léwu fún àwọn Kìrìsìtẹ́nì láti máa gbé, èyí tí wọ́n ń pè ní Country of Particular Concern, CPC, lórílẹ̀-èdè Amẹ́ríkà, tó jẹ́ kó di mọ̀ pé ìpakúpa làwọn afẹ̀míṣòfò ni wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ ló ní ìjọba Nàìjíríà àti àwọn agbófinró wọn àrí nǹkan kan ṣe sí i. Eléyìí ní Donald Trump inú màá fi kéde wípé bí ìjọba Tinubu ò bá tètè gbé ìgbésẹ̀, òun yóò pàṣẹ fún àwọn ọmọ ogun Amẹ́ríkà láti wọ orílẹ̀-èdè Nàìjíríà láti lọ kojú àwọn afẹ̀míṣòfò, láti pa wọ́n pátápátá àti láti dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì. Ọ̀rọ̀ tí Donald Trump sọ l'Amẹ́ríkà rèé tí gbogbo ayé fi mì tìtì, tí aró òrókùn táró òró adìẹ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́, tó sì jẹ́ pé níṣe ni Tinubu àtàwọn tó jọ ń ṣèjọba ìní wọn ń sáré kiri, nítorí pé ọ̀rọ̀ ààrẹ ilẹ̀ Amẹ́ríkà ó máa mi gbogbo ayé ni, ó sì máa ń milẹ̀ tìtìtìtì. Ṣùgbọ́n nígbà tí eléyìí ń lọ, lọ́pọ̀ èèyàn wò pé kí ló dé tí Donald Trump tó fi sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ wípé àwọn Kìrìsìtẹ́nì nìkan náà ń pa, tí kò sọ pé wọ́n ń pa àwọn mùsùlùmí náà gẹ́gẹ́ bí ìjọba Tinubu ṣe sọ tó fún un lésì. Ṣùgbọ́n nígbà tó ń tú àṣírí ìdí tinú ẹ̀ kò fi dùn sí Tinubu tó fi ń bínú Tinubu, ọ̀jọ̀gbọ́n Abubakar Sadiq Abba, nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe, èyí tó ti gba orí ẹ̀rọ ayélujára, jẹ́ kó di mọ̀ pé lásìkò ètò ìdìbò ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ọdún 2024 tó kọjá yìí, ó ní wàhálà ṣẹlẹ̀. Ó láṣìírí táwọn èèyàn mọ̀ tóun sì ní ẹ̀rí lọ́wọ́ tó dáhùn lójú ni pé Tinubu gbé owó fún alátakò Donald Trump tó gbẹ̀yẹ igbákejì ààrẹ Amẹ́ríkà àná, ìyún Harris Kamala, láti lè di ààrẹ. Ó ní gbogbo èyí ní àṣírí ọ̀rọ̀ náà tú sí Donald Trump lọ́wọ́, tó sì ti pinnu pé òun yóò gba ẹ̀san lára Tinubu bóun bá di ààrẹ. Ọ̀jọ̀gbọ́n Abubakar Sadiq Abba ní kì í ṣe Tinubu nìkan ló ṣàtìlẹ́yìn. Ó láàrẹ̀dọ̀ Emmanuel Macron ti orílẹ̀-èdè France tó jẹ́ ọ̀rẹ́ Tinubu, àwọn méjèèjì náà jọ ṣàtìlẹ́yìn fún Harris Kamala. Ó ní ṣùgbọ́n tí Donald Trump tó ti pinnu pé bóun bá fi di ààrẹ, òun yóò gbẹ̀san lára Tinubu, ó lẹ́san náà ló ń gbà lára Tinubu báyìí, àti pé gbogbo èrò àti eré tí Trump ń sábà yìí ìní bí Tinubu ò tún ṣe ní ṣe sáà kejì lọ́dún 2027.